Hello, ẹ kálẹ́ o. Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń share fídíò mi, tẹ́lẹ̀ máa ń watch fídíò, mo kí gbogbo yín. Ire ni ó máa jẹ́ títí wa. Inú ọdún tuntun tá à ń lọ yìí, inú àlàáfíà, ẹ̀mí gígùn la máa fi wọ̀ o. Mo kàn ní sáré jáde because mi ò fẹ́ gbé problem 2022 yìí wọnú 2023. Orúkọ tèmi máa jẹ́ Olúgbẹ̀dù. Ẹni tí mo ṣe torí ẹ̀ jáde ń sìn ní ẹni tó ń pè ní Fáṣàkìn Janet. Mo dẹ̀ ní message fún ni, mo dẹ̀ ní fẹ́ kí bá ń deliver message fún ẹ, bá mi share títí màá fi dọ́dọ̀ ẹ̀. Janet o, jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀. Number one, tó bá fẹ́ ṣe Yorùbá nation, you need to work with other people, whether they like what you are doing or not. Tó bá ṣe nǹkan ti tiẹ̀ nínú ibi iṣẹ́ ẹ̀, in your own company, you can decide what you want. But Janet, tó bá di pé ó wá sínú Yorùbá nation yìí, ó ṣí platform kan ní orúkọ Ìgbòho or any other name tí ò ń ṣe orúkọ ẹ̀, tí gbogbo wa bá join sínú platform yẹn, kò mean pé gbogbo nǹkan tá a bá sọ ń bẹ̀ o láti like ẹ̀. Ṣé o ń gbọ́ mi? Kò mean pé gbogbo nǹkan tá a bá sọ ń bẹ̀ o láti like ẹ̀. A lè wá bẹ́ẹ̀ ká sọ̀rọ̀ kó má tẹ́ ẹ lọ́rùn. Yóò mean pé kò block wa, kò yọ wá kúrò nínú platform yẹn. Gbogbo àti mo wà ní platform yẹn, wọ́n yẹn ti máa ń complain. Tó bá sọ ilé, o máa block wọn. Tó bá sọ ilé, o máa block wọn. Why are you doing that? Tó bá kúkú sọ̀rọ̀ síwájú wa, gbé ẹ lọ court. Ó forúkọ Ìgbòho ṣí account. Ìwọ kọ́ ló ń jẹ́ Ìgbòho náà. A dẹ̀ make comment títí wá síbẹ̀. Àwọn èèyàn kan ti make comment, ó dẹ̀ ń block gbogbo wọn. Kí ni problem ẹ? What's your problem? Oh, because you are a good deceiver, yeah? Bó ṣe ṣe lọ́rọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìjìnlẹ̀ ńjọ́ kìíní àná, ṣòro pa gbàgbé ni. Mo rí story, mo gbé síbẹ̀ and I call o block me. Mo call ẹ, wọn kan tó bí mi nú jù láyè. Mo call ẹ kí n bí ẹ léèrè, why do you block me? You told me pé wọ́n ń gbàdúrà lọ́wọ́. Ah, Jesus Christ! Ẹ ti wá ń fi àdúrà deceive wá ń sìn. Ìwọ sọ fún mi pé wọ́n ń gbàdúrà lọ́wọ́, torí ẹ̀ wò lè sọ̀rọ̀. Àlọ́ sì ń gbàdúrà yẹn o. Ọlọ́mọ àkàrẹ̀ o, ọlọ́dẹ kù sùúrù. Ó sì ń gbàdúrà yẹn. Èmi nìkan kọ́ ló máa block. Mo wo orí platform yẹn, mo wo, mo check gbogbo àwọn orúkọ tó ti block, torí òun ló fóònù lọ́ àlọ́ mi. Mo check àwọn orúkọ tó ti block, mi ò lè kà wọ́n. Orúkọ ẹ kọ́ ló wà ń bẹ̀, Ìgbòho Day ló wà ń bẹ̀, kì í ṣe orúkọ ẹ̀. Tápẹ́ orúkọ ẹ nísìnyí ni, I we don't have no right, but Ìgbòho ló wà ń bẹ̀. And Ìgbòho wà nínú àwọn tó ń jàjà fún Yorùbá nation. Ìtorí ẹ̀ làwọn èèyàn ṣe join yẹn. Wọ́n join yẹn because of the oúnjẹ Janet or anything tó máa wọ̀ ẹ̀kọ́ máa jẹ́. Mi ò fẹ́ gbé problem ẹ̀ wọ 2023 ni mo ṣe sáré treat case ẹ̀ sìn, because lẹ́yìn ẹni o ti tọ́nu mi. But advice mo ní fún ẹ ni pé, listen, platform yẹn, ìwọ kọ́ ló ní, Ìgbòho ló ní, ìwọ ló ṣí. A lè wá síbẹ̀ ká sọ̀rọ̀ Onítìrí, a lè wá síbẹ̀ ká sọ̀rọ̀ bàbá Akíntóyè. Irú yìí báyìí ló jẹ́ lè jẹ́ ká rí mistake àwọn leaders wa tẹ́ ẹ̀ fẹ́ ká sọ, because bully ni yín, bully ni yín náà. Because nígbà tí máa débẹ̀ tí máa ní, ah, bàbá Akíntóyè ṣe nǹkan tí ò da o, ẹ jẹ́ ká àjọsùn òmónítọ̀ wò block ẹ̀. Wọ́n kọ sórí nípa pé ẹ tí ẹ jẹ́ ká ka sórí tó kàn pọ̀ bàbá yìí, òmónítọ̀ wò block ẹ̀. Àbọ̀ nìkan wá ó ní ìyàwó Onítìrí. Mo gbọ́ rí yẹn tó fi message lẹ̀ last time tó sọ pé ẹ Onítìrí o, àwọn tí ò ní kankan ṣe ń bí. No, mi ò gbèjọ Onítìrí, but we do have to o ní right láti dictate fún wa ẹni tá a máa follow. We follow anybody, we follow anybody tá a bá fẹ́ follow. I'm talking to Janet Fashakin. O lè gbé mi lọ kóòtù o, Mo wà lé o. But nínú Yorùbá nation yìí, we follow who we going to follow, and nobody will be godfather and godmother nínú Yorùbá nation tàtẹ́wọ́lé yìí. Everything tó olúkálùkù bá ṣe ní 2023, tí ò bá ti ṣílẹ̀ báyìí, a máa gbé sí live ní pé obìnrin yóò nǹkan báyìí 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 ló ń ṣe. A sọ̀rọ̀ kan, o block wa because o ò fẹ́ gbọ́, o ò fẹ́ gbọ́ òótọ́ that you want to be one of our leader, o fẹ́ become one of the woman leader, o fẹ́ become one of the, oh, you cannot, o ò lè gba mistake, o ò lè gba ọ̀rọ̀ téèyàn kan sọ sí ẹ and you want to become a leader. Kí ló ń ṣẹlẹ̀? Tàbá ní nǹkan tó wrong, tàbá sọ yóò mí kòkó block. That means pé tí máa ṣiṣẹ́ lọ́fíìsì ẹ, tí máa ṣe nǹkan tó wrong, ó máa sack mi nìyẹn náà. Ọ̀tá kí wọ́n lòún fún mi ní owó oúnjẹ, kó jẹ́ ọ̀nà Ọlọ́run dá tó ń fún mi ní owó oúnjẹ. Tó bá tásìkò tó fún mi ní owó oúnjẹ, torí mo ti sọ nǹkan tó please ẹ, ò ní fún mi lówó yẹn náà. So kí la wá ń sọ nípa Nàìjíríà ibi tá a ti ń bọ̀ nígbà yẹn pé ẹ̀yin fúnra yín bully ní ẹ fẹ́ máa bully every one of us. Madam Fashakin ni mo ní message yìí fún o. Ó di 2023, kò ṣe anything, o lè náà lọ kóòtù. I don't bloody care. Mi ò bloody care. Mi ò bloody care. But end of the day, nǹkan tí mò ń sọ ó ní pé you cannot open a group on somebody else's name kò máa block anybody anyhow. A group tí mo ní ló mẹ́rin, mi ò tẹ́ mọ nǹkan tó ń sọ ń bẹ̀. Kọ́ promote ara wọn, kólúkálùkù bólúkálùkù ń ṣe, kó bá ní business kó gbé síbẹ̀. But group ti tẹ tí ẹ bá ti sọ̀rọ̀ nípa bàbá professor kìíní kan wà ní ẹ àbí tí ẹ bá sọ̀rọ̀ Onítìrí ẹ no níjọ́ tó ti hard wa ló ti mọ̀ pé o máa fi nǹkan tó bá wù wá la máa ṣe ńlẹ̀ lè ṣe ń bẹ̀. Àkànní ṣépè ṣe gbogbo rubbish tì ní àní báwọn ṣe ń bẹ̀ ni. Èyí tí mo sọ yìí, mo ti sọ ọ́. Mo ṣe máa ń sọ̀rọ̀ mi, wọ́n bá ọ̀rọ̀ tí mo sọ ni mo sọ ẹ̀. Ìwọ tó bá dẹ̀ wọ̀n tó yẹ pé èpè ló ń wọ̀n iṣẹ́ èpè yẹn padà sórí ìwà tọmọ ẹ o. As far as I'm concerned, my name is Olugbedu. I'm Marianne next year. Happy New Year in advance. Bye.